Dámi, ṣé o ti dé?
Iṣẹ́ o.
How was your day?
Kò sókè. Ó yẹ ó tó ìjẹ́ ẹ̀kọ́ tó a lè fi síbẹ̀ náà bẹ́ẹ̀, má bínú. Ó yẹ kí n ti dé, traffic ẹ̀ máa dín ẹ̀. Àwọn
Wọ́n máa wà lókè ní yàrá mi.
Ṣé wọ́n ti jẹun?
Lọ ṣáà tí mò ń fọ abọ́. Abọ́ tàbí jẹun náà ni mò ń fọ.
Pẹ̀lẹ́, kú iṣẹ́.
Ọkọ ẹ̀ ló ṣiṣẹ́ ìwọ ló ń ṣe ọ̀tọ̀ mi kiri.
No, ah ah, ṣé àwọn ibi tí mo lọ wà very important. Má bínú, pẹ̀lẹ́.
Èmi kò ní kó má ṣe.
Èmi náà mo tó yọ̀ sí ẹ lọ́rùn. Pẹ̀lẹ́, kú iṣẹ́. Kí ló tún wá? Lákì wà bẹ́ẹ̀ ṣe fi náwó ẹ̀ kó.
Láàrin.
Ẹ́.
Ṣé wọ́n ló ń kọ́ mi bí mo ṣe ń ṣe tẹ́lẹ̀ nígbà tó yòó sí mi? Àbó ó máa wà lẹ́nu tàbí nǹkan ló ń ṣe gbogbo ẹ̀?
Má bínú, jẹ́ kí mi lọ change kí wá tí kò wá.
Àbí ọ̀rọ̀ mi ti parí gbogbo nǹkan tó ń fẹ́ ṣe. Tó kọ̀ wá jẹun tó kù wá.
Kí ló ṣe?
Rice ni mo ṣe.
Ṣe bẹ́ẹ̀ yẹn lọ change.
Ìjọ wo ló fẹ́ fa bọ́dà bí ẹ̀yà rẹ̀?
Three suspected members of a cult group and a security man in the Ekiti State Private Polytechnic have been arrested for allegedly gang raping a student of
Dámilọ́lá, Dámilọ́lá, wo aago ọwọ́ ẹ̀. Ṣé time tó yẹ kó máa padà dé láti ibi iṣẹ́ nìyẹn? Just look at the time now, Dámilọ́lá. Look at the time you're coming home as a wife and a mother to these children. Ṣé bá ṣe fẹ́ máa continue nínú ilé ni? Is this how you intend to manage your marriage and home?
Chidi, I'm sorry. Má bínú.
Má bínú wọn ni, má bínú wọn lọ sọ fún mi nù, mi ò rò pé máa lè control this act any longer. Láti fi ọwọ́ mú ìkan nínú iṣẹ́ yẹn àbí family yẹn. I don't know if you're
Okay, má bínú, má bínú, I'm sorry. I know I'm at fault. Ó ṣàmọ́ nature iṣẹ́ mi. Kenny! Kenny love. Kenny. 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 Ṣùgbọ́n ti jẹun báyìí. Ẹ jọ fẹ́ wò gan.
Ó lọ bèèrè lọ Google.
Kenny, Kenny love. Kí n tó let me take you to your room.
Fi mí sílẹ̀, mi ò jẹ́.
Dé. Ìṣubú.
Sùúrù wo ni?
Mo sọ látàárọ̀ ṣe. Mo ń sọ fún yín pé mo ti ṣe favourite food ẹ̀. Iyán mà ní mo gùn. Èmi ti ready, ṣé kí n set table? Mo lóò jẹ.
Mo dẹ̀ sọ fún ẹ pé mi ò jẹ. Látàárọ̀ ni mo ti ń pè é pé ara kúndé ò yá, ara kúndé ò yá. Ó wọ́n jókòó síbi iṣẹ́, ò ń ṣe gbogbo wàhálà. Ó wá dé, owó bọ́ sí kitchen, ó lọ ti ṣe favourite food. Favourite food wo ni ó fẹ́ tí wọ́n á pa?
Immediately tó ti drop phone báyìí, mo ti pe family doctor. Wọ́n lè promise pé àwọn ń bọ̀ lé, àwọn wá wò. Èmi náà kan ti wá ní immediately ló ti pè mí lọ sọ pé àwọn ń bọ̀. Èmi ò tẹ̀ mọ̀ pé wọ́n kọ́ ìmọ̀ padà wá sílé.
Sọ fún mi, ṣé dókítà ló máa ṣe gbogbo wàhálà, ló máa mọ́ ọ̀dà tó máa ṣe gbogbo ẹ̀? Wo, ó ti sú mi o. Ó ti sú mi, mi ò mọ nǹkan tó fi ṣe.
Jide, you know I am trying my best.
Look, your best is not good enough. Nǹkan tó máa ṣe ń sìn ni pé wàá fọwọ́ mú kan nínú iṣẹ́ ẹ̀ tó bá gbogbo àyè tó bá gbogbo time yẹn, àbí kó fọwọ́ mú family yìí. I don't know what to do again. Ó ti sú mi rẹ̀.
Jide, but how can you say that? How can you just say such a thing like that? When you know quite well that iṣẹ́ tí mo ṣe nìkan ni only source of income ta ní ilé. Jíde, kò sí òní iṣẹ́ ò ní iṣẹ́ náà. So báwo la ṣe fẹ́ live? Bẹ́ẹ̀ bá kò ti ṣe mi.
Okay.
Secondly, you know I love my family. I will die for my family. I will do anything for my family because I love my family. And I think mo love iṣẹ́ yìí. I love my job. Why do máa sọ fún ẹ pé kí n pick ìkan nínú iṣẹ́ mi àti family? Kò possible, I can't do that.
Kò sígbà tí mi ò ní sọ fún ẹ torí tọ́rùn bá gbó dáadáa, kò sí torí máa jókòó sí o. Maybe we should just take a divorce. Ó ti sú mi o, ó ti sú mi. Yeah. Ó ti sú mi náà, ó ti sú mi. Divorce.
I tell you my love, my love, my love.
How are you? Mo ní àwọn àlejò kan lókè tá à ń ṣe meeting lọ́wọ́ ni ọmọ wa sọ fún mi pé òdúró lè
Bẹ́ẹ̀ sà.
Ṣé kò lè?
Kò lè, daddy. Ọ̀rọ̀ Dámilọ́lá ni wà sọ fún mi lánàá.
Again?
Kì í ṣe pé bóyá mo ní láti rí kí ẹ̀kẹ́ gbọ́ sá. Dámilọ́lá ò care nípa mi. It's not even about me, she kò care nípa the whole family. All she cares about now is her work, work, work. Iṣẹ́ yẹn ló mú lókùnkúndùn, daddy. Èyí tí ó tiẹ̀ wá ń ká mi lára, I don't know whether she reasons along that way. She enjoys reading breaking news to people, whereas her marriage is cracking shut, that is breaking up every day.
Then you make it up. Jide, you are the man of the house. Make your marriage work. Ha! Tọ́mọ mi bá pọ̀ tí ò bá mọ ẹ̀tọ́ ẹ̀, tí ò mọ ohun tó yẹ kó ṣe nínú ilé, tí ò ṣojúṣe nínú ilé, then you as the man of the house, the father of the house, the husband, wàá ṣàtúnṣe gbogbo tó yẹ kó ṣe, wàá máa ṣe é. It's not a matter of divorce, okay?
Ẹ̀gbọ́n daddy, èmi náà ti ń try, but kò fẹ́.
Don't but me, please. Look, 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 Jide, enough. Enough is enough. Don't ever come to this house again láti wá máa complain nípa ọmọ mi. Ní kò ṣe léyìí, ó sì tọ́ mo sí. Tí it is your duty to maintain and uphold your family. Make your marriage work, Jide. Tó o bá ní ọ̀rọ̀ tó jíire láti sọ, tó bá jẹ́ lọ́rọ̀ ìlú àwọn àlejò ló lè lókè. Abeg.
Said I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. I hate what you do to me. Oh na na na. Oh na na na. Oh na na na.
Mom, take water.
Me and you, we like a smoking gun. 'Cause every time we argue, yet we are one. I hate you, I love you, we have to choose one. But every time you come around, there is tension. When you're not here, I'm missing you. When you're not here, there is peace in the air. Damn, I wanna share it with you. Wonder why it had to be this way. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. Oh, na, na, na. Oh, na, na, na. Oh, na, na, na. Oh, na, na, na. Tell me something I don't know. 'Cause mutual love and respect, you know it is not so. See, I be your man, you be my girl, not so. But now I don't understand. No, I don't understand. Said I hate what you do to me. Cannot tell you to go, cannot tell.
Kenny, what is it now? Oh.
Kayo.
What?
I'm worried about Dad and Mom.
Dad and Mom, what?
Yes, they're always quarreling.
Quarreling?
And don't you think that quarreling may lead to separation?
Separation?
Yes. And remember, when two elephants fight, the grasses will suffer. What if they divorce? What will become of the children?
You see, you're talking about elephant, but Dad told us that Mom is the best mom in the world.
Yes, that's what he's always saying.
Said I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. I hate what you do to me. Oh na na na. Oh na na na. Oh na na na. Oh na na na. Hey. Me and you, we like a smoking gun. 'Cause every time we argue, yet we are one.
Jídé.
Here, I'm missing you. When you're not here, there is peace in the air. Damn, I wanna share it with you. Wonder why it had to be this way. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. Oh na na na, oh na na na, oh na na na, oh na na na. Tell me something I don't know. 'Cause but you love and respect, you know it is not so.
Gbadé.
Yes, ma. Wọ́n wà nílé.
Jídé wà nílé.
Àwọn tó fi wà nílé. Wọ́n tó bọ̀ táwọn dẹ̀ wọlé padà náà fún un.
Kí ló tí ṣe wọ́n? Ẹ mo ti try line ẹ̀ wà switched off, right? Ó sì máa lọ.
Oh na na na, oh na na na. Do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. Na na na, oh na na na, oh na na na, oh na na na.
Hello, Daddy. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nínú mọ́tò mi. Jídé ò ṣílẹ̀kùn fún mi. Inú mọ́tò ni mo wá sùn ṣùgbọ́n Daddy. Mo kàn ní kí n sọ fún yín.
I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. I hate what you do to me.
Wá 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 wá! Ìwọ wá ti èmi bọ́ta tí mo dé láti iṣẹ́ tó ti rẹ̀ mí gan, ó ti mú bọ́ta tó mo láti sùn sínú mọ́tò mi mọ́jú. Wọ́n gbé lọ lẹ́kọ̀ọ́ mi ò ní display bàbá àwọn wà wá. Ọ̀kẹ́ ló ṣe wọ̀ wọ́n. Are you insane or you gone bonkers? Or you lost it somehow? I don't know. Kí ni problem ẹ̀?
Hold it there. Just hold it. Mo kò gbọ́ àwọn ọmọ yẹn lọ sí school kí n padà wá kí wọ́n á mú nǹkan kan ni. I have a very important appointment mo láti attend. Ọmọ sáré wá fún kan lẹ́yìn. Don't start any rubbish.
Appointment my foot! Appointment my foot! Kí ló ṣe wọ́n pọ̀ lọ? Lọ kí ló ṣe ọ́? Kí ló kó ṣe kí ló jẹ́ kí ló jẹ́ ọ́? Ìwọ tí èmi tí èmi sùn síta, ó sì sí ó wà lóko kó yá síta, èmi sùn wọ́n síta.
Orí abẹ́ yẹn máa sùn táwọn ọmọ ta. Wò Dámilọ́lá, aláṣọ àlọ́ tí ń gbélé po ṣọ̀rẹ́ o, ó dẹ̀ máa tẹ́ mi.
Ìwọ ó ti tẹ́ náà, ó ti tẹ́ ti tẹ́ tẹ́.
Wò Dámilọ́lá, má lè rẹ̀ lẹ́nu rárá. Nǹkan tí mo kàn fẹ́ ni wípé kó lọ sign divorce papers ni. Then wà ní time fún all your work, work, work tó ń prepare for and your social life.
Kò ní dá fún ẹ, kò ní dá fún barrister yìí. Ọ̀rẹ́ máa tó pé kò ní tó dá fún méjèèjì. Kí ni kò jáde níbo? Ah, nínú ilé pọ̀ sí mi. Hello, have you forgotten? Oh, you forgotten so soon. Pé ilé pọ̀ sí mi. Kẹ́mi kó jáde nínú ilé mi. Nínú ilé pọ̀ sí mi. Kẹ́mi kó kúrò lẹ́nu.
Are you crazy or something? By the time tí bá finish tí bá dì pẹ̀lú ẹ̀tọ́, Jésù fúnra rẹ̀ ló máa wá gbà kó kò ní àwọn agẹ́lẹ̀ wa. You idiot. Ṣé yàwó ìwọ ìṣá? Àṣìfẹ́ ọmọ burúkú.
Oh na na na, oh na na na, oh na na na, oh na na na. Hey, me and you we like a smoking gun. 'Cause every time we argue, Yet we are one. I hate you, I love you. We have to choose one. But every time you come around, there is tension. When you're not here, I'm missing you. When you're not here, there is peace in the air. Damn, I wanna share it with you. Wonder why it had to be this way. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. Oh na na na, oh na na na, oh na na na, oh na na na. Tell me something I don't know. 'Cause mutual love and respect, you know it is not so. See, I be a man, you be my
This morning, we got into his car and drove out. He said he didn't say nothing to anybody. He didn't tell us nothing. He just drove out, Daddy.
Don't mean it.
He said nothing to anybody. Oh, Daddy.
I called Jide yesterday night. I told him I'm coming this morning to see you people. Hey.
Daddy, ẹni pé ẹ sọ Jídé tẹ́lẹ̀ pé ẹ fẹ́ wá rí wa.
Oh yes, I told him. Abájọ látàárọ̀ mò ń pe fóònù ẹ̀, switch off ló ń sọ. You see the kind of animal you marry as a husband. Tí ò ní respect fún mi mọ́, no regard. Please, go take care of it.
Ó lè lọ ṣí gate kó lanu lẹ̀. Jídé.
Yeah.
Níbo ló ti ń bọ̀? Then níbo ló ń bọ̀ lọ́wọ́? Ìwọ jáde rí látàárọ̀, knowing fully well pé popsi mi ń bọ̀. And you kept him waiting. Who are you? No, mo lè lọ́wọ́ ẹ̀. Who the whack are you? To have kept my father waiting. How you waiting?
Oh, Damilola, let me tell you something. Bí mo ṣe ń bọ̀, mi ò ráyè ariwo, mi ò ráyè gbogbo wàhálà tó fẹ́ bẹ̀rẹ̀. Don't even start.
I will start. Ah, ṣé o ṣe bí ọkùnrin ló pẹ̀lẹ́? So kí ló dé tó dúró kí popsi mi dé? Kẹjọ meet up man to man, man to my father, man to man.
Damilola, why do you enjoy shouting?
What the fuck are you? Ṣé what the fuck are you?
You shout like a dog.
I will shout like a dog.
Mo pariwo bí ajá.
Èmi ní pariwo bí ajá Jídé. Èmi ní pariwo bí ajá. Máa sùn ẹ bẹ́ẹ̀. Jídé, ó wà lẹ́sà kò dúró kó gbọ́ ọ̀rọ̀ tí mi sọ.
Kí ni mo fẹ́ gbọ́?
Gbọ́ ọ̀rọ̀ mi, gbọ́ ọ̀rọ̀ tí mi sọ.
Kí ni mo fẹ́ gbọ́ tó sọ?
Mo ní pé láíláí, láíláí ló sọ̀rọ̀. Kí ló wrong pé mo kó àwọn ọmọ mi wọn lọ kí grandpa wọn? Kí ló wrong nínú ẹ̀? Àwọn ọmọ náà fẹ́ rí grandpa, mo dẹ̀ drive wọn gbé wọn lọ sọ́dọ̀ popsi mi. Ṣé ìyẹn tún ti burú jù?
Dámilọ́lá rọ̀. Báwo ló ṣe máa kó àwọn ọmọ mi lọ wo grandpa wọn? Fine, grandpa ló jẹ́ fún bọ́lá mi, father of his children. O mo deserve pé kó sọ fún mi kó tó máa ká àwọn lọ.
Take it easy. Take it easy. O deserve pé kí n sọ fún kí tó ká àwọn ọmọ ẹ̀ lọ. Tó lọ wo grandpa wọn.
Yes.
Another thing, please, if you want to talk to my father, you do it with all respect. Mi ì fi bàbá mi wá lọ́kàn bí yìí o. Mi ì fi bàbá mi ta yín bó ṣe ń wò mí. I love my father so much, so please, tó máa bá bàbá mi sọ̀rọ̀ with all respect ni kò máa bá popsi mi sọ̀rọ̀.
Ta ló rude? Ta ló rude? Mo rò pé mo rude bíi tiẹ̀ ni. Èmi ò wà rude, wọlé tó rude tí ọmọ lọ sọ. Kọ́ tí mo lè fẹ́ sọ fún ẹ ní pé because mo ti try láti contain ẹ. Tí wọ́n bá lè contain wọn, kó gbogbo kátàbá àti ẹrù ẹ, kó jáde kó nílé fún mi.
Ṣo fẹ́ lù mí ni?
Mo lè lù ẹ́.
Ṣo fẹ́ lù mí? Gbogbo ṣe ṣe tó ń ṣe kó rán bẹ́ẹ̀ rán bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi náà. Gbogbo ṣe ṣe tó ń ṣe bí kò fẹ́ lù mí. Kí ló máa ń ṣe ẹ́? Every time wọ́n máa sọ pé kémi kó kúrò nílé, kémi kẹ́rù mi kì í jáde. Ó máa Kọ̀kọ̀ wípé ilé yìí, ilé mi ni, bàbá mi ló kọ́ ilé yìí, so it is my father, ogún mi ní ilé yìí.
O get it wrong. Bàbá ẹ̀ ló kọ́ lóòótọ́. Ibi ilé tó wọ ìkì ṣe ti bàbá ẹ̀ mọ́. Wọ́n fún wa ní wedding gift. Fine, èmi lẹ́yìn head of this family. Èmi ni mo ń control ẹ̀. Yes, mo lè rí ẹ jáde, èmi mo ń control ẹ̀.
Ó lè lé jáde nílé. Kàkà bẹ́ẹ̀, ìwọ tó bá sọ divorce divorce tó pariwo, tó bá ti yá, ìwọ ló máa bọ́ta, ló máa kẹ́ ló máa bọ́ta.
Oníṣòro, oníṣòro.
Ìwọ wá, ó ti gbàgbé.
Kí nìyẹn?
Ó gbàgbé kí ní kan wípé ìgbà tí kò sí ọkọ̀ tó lè tolerate black behind ẹ, èmi tí mo get back ẹ̀.
Kí nìyẹn? Mi ò gbọ́dọ̀ wí.
Ìgbà tí ó sẹ́ tó lè tolerate black behind ẹ ni mo sọ fún ẹ yẹn, èmi ni mo get back.
Ok, mo tí wàá padà dé wáyé tí wàá fojú ẹ̀kọ́ wàá tẹ́. Wo bá ti jáde lọ padà kó wá ká ẹ̀rọ.
Ó ga jù. Báwo ni? Ó ga.
Kó ṣe ṣe ọ̀rẹ́ mi, thank you. Ọlọ́run àṣẹ mi ṣe.
Ó wà nínú tì. Pẹ̀lẹ́. Àwọn ọmọ. Ah, you're such a handful. Wọ́n ti jẹun, wọ́n ti ṣeré. They are sleeping right now. Ṣé mo ṣe? Ṣe. Wọ́n lè sọ bó ti lọ sàn bí wọ́n ti sùn. Not for you.
Kí ni màá ṣe?
I know what I'm trying for.
Ó lè lọ ní mọ́lẹ̀ yìí.
Oh, obviously. Tó bá dàrọ̀ the first thing tomorrow,
You know your way to get you.
As usual.
Àsùnwọ̀n ó wà pé gbà rẹ̀.
Ó bẹ̀ mí bá ṣe fine. Ó ti ẹ̀ bẹ̀rẹ̀ ọkọ.
Èèyàn Fúnkẹ́, ṣókí má tó pè mí, àyà mi já gan. Ó bí o tó wà ní bàbá mi fẹ́ sọ ni. Ọkọ, ó ní láti rí expression nígbà tó pè mí. Ọkọ ló fẹ́ bèèrè kí pè mí padà bẹ́ẹ̀. Olówó wà ní sit house kan tó mutí, ọ̀hún kí ìwà ní ọ̀rẹ́ mi kí èmi àti òun ìtì ẹ̀mọ̀ bí wọ́n fẹ́ wà ń ta ẹ̀.
No, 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 Dami, come on now. That's not a nice thing to say.
Please don't give me that SMH thing. Ah, I will shake my head. Jọ tó yọ lọ Samuel, jẹ́ ká kí ìpè tó ó gbè mí.
Dami, Dami. Jídé, Dámilọ́lá, ilé ayé ò lè tó bẹ́ẹ̀ ṣe ń lọ yìí. I mean, tí n bá rántí dáadáa, 4 good years lè máa fi court kí tó eventually fẹ́ra yìí. So, mi ò rò pé ọ̀rọ̀ tí ò tọrọ yẹ kó máa dá wàhálà lẹ̀ tó máa di nǹkan tó máa le tó yìí.
Fúnkẹ́ bọ́ọ̀rẹ̀ sọ̀rọ̀. Ó ń kùn mí gàràgàrà. I mean, little thing tó bá ṣẹlẹ̀ báyìí, wọ́n máa involve bàbá ẹ̀. Fine, bàbá ẹ̀ is my father-in-law, but this is my family. Kò sí ní tó fún ní right láti jẹ́ judge over my family. Kò tiẹ̀ lé. Nǹkan tí mo ṣáà fẹ́ ó simple. All I want is a divorce. Kó lè pack things there, kó jáde kó nínú.
No, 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 come on. Ah, ah, Jide, no, don't say that. Ah, should divorce be the next line of action? No.
Ah, no, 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 Fúnkẹ́, Fúnkẹ́.
Ah, ṣé divorce fẹ́ sọ gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ni?
Fúnkẹ́, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú o. If I get you straight, are you trying to take sides? Ṣé o support pé kó kíyàwó ilé máa dé lóru lóru?
Never. I would never ever do that. Why should I? I mean, ẹ̀yin méjì lẹ close mọ́ mi now. If there are any problems, bí mo ṣe máa sort it out, and that's the reason I'm even here in the first place. Why should I take sides? No, I would never do that. Okay, fine. If you say divorce ló fẹ́ jump into now, what is going to happen to the kids?
Ha! Àwọn ọmọ mi máa wà pẹ̀lú mi and I will throw his big Because the last time I checked, this is my father's house.
You lie. Àwọn ọmọ mi ò ní dúró lọ́dọ̀ ẹ̀. Fine, let me just tell you, this is a wedding gift. And ìwọ tó pé ẹ ní màmá, when was the last time tó sóúnjẹ fáwọn ọmọ ẹ? Career and ambitious woman.
Ìyẹn ò kàn mí o, ìyẹn ò lè kàn ẹ́. As far as I'm concerned, ìwọ ìwọ jáde nínú ilé. Ìwọ máa jáde. Ìwọ jáde kúrò ilé.
Dámilọ́lá, Dámilọ́lá, This is enough.
Máa jáde, jáde.
What has come over you?
Fúnkẹ́, Fúnkẹ́, no, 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 stop, stay out.
Kí ló ṣe?
Stay out.
Kí ló ṣe?
This lady has been Máa jẹ́ kó
Kí ló ṣe? Ọ̀ ní ṣe dáadáa. Kò sí nǹkan ṣe. Kò sí nǹkan ṣe.
Fáṣọ mi sílẹ̀.
Mommy, honey, check. Yeah, check, yeah, me. Oh, sorry. Hey, honey, what is it, darling?
I'm hungry.
Oh, okay, just go to your room. I'll come and give you. I'll call you when food is ready, okay?
Mom.
Go close to yourself. Huh? Do you walk? Ogún ẹ̀ ọgbọ̀n òun ni mo tún sọ kò lè ṣe anything.
Martin, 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 six Martin kò wọ ṣe wọ́n náà kó náà ṣe ìyàwó lélẹ̀. Akérègbè tó ní pé lọ lásán lélẹ̀ náà kì í ṣe ìyàwó, kì í ṣe ìyàwó náà. Kì í ṣe ìyàwó lè yóò ṣe ìyàwó náà. Package problem lélẹ̀ package problem. Ọlọ́run, mo gbàgbọ́ lójú ti dọ̀tí báyìí. Dání. Láì ṣe pé mi nìyàwó. Shit.
Daddy,
Eh?
That's just true. Seriously hungry.
Yeah, hungry. Ebi tí ń pa yín.
Very hungry, Daddy.
Okay, you know that cares. Ṣé mo? Oúnjẹ yín ti ready. Ẹ máa mo fẹ́ prove ẹ fún yín. Ṣé àwọn ìyá ẹgbẹ́ ní àwọn yóò pè ní. Ẹ sórí táyé, ó dàbí ẹ̀kọ́ wà lẹ́nu ọ̀rọ̀ tó ń kọ́ yìí.
Okay, I'll go check.
Yeah, má worry, I'll give you food.
Where's Haley?
She should be in the kitchen.
Oh, okay.
How you doing?
Oh, fine. Good to see you, darling.
What do you welcome?
Don't worry, trust me. You know I buy something every time I'm here, right? Ah, where's your dad? Hey, babe. Hi, darling. How you doing? Come, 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 sit down.
Àfúnkẹ́.
Eh?
Báwo ni?
Mo wà pa Jídé, báwo?
Ah, it's nice seeing you.
Yeah, same here. I was in your neighborhood, so I decided to check on you guys.
Oh, that's very thoughtful of you. Táíwò àti Kọ́hìndé.
Yes, sir.
Àwọn tó ṣẹlẹ̀ yẹn máa lọ sínú yàrá yín. Tí oúnjẹ bá ti bá ṣe díẹ̀, máa pè ní wàá gbé ṣe gbọ́.
All right, guys.
Má worry.
I will leave, but not with your gifts. Okay? Báwo ni?
I'm fine. And you? Okay.
Kí ni mo gbọ́ táwọn ọmọ yẹn sọ ń sìn? You were in the kitchen.
Actually, mo wà ní kitchen mo ń sóúnjẹ. So,
You, Jide. Cooking.
Of course. So, actually, don't excuse me because mo ti ṣetán mo láti di ṣe.
No. Okay, do you mind? Since you're done with it, ṣé mo lè serve?
I will, don't worry.
No, let me finish it.
Are you sure?
Yes. Let me just help you get that.
Okay. I'm sure kò wá sí neighborhood àbí níwọ̀n.
Yeah. Sorry, how do you want it served? I mean, do you want it much or just a little bit?
Much.
You want it much?
Much.
All right then.
Much more.
Be right back.
Cannot tell you to go, cannot tell you to stay. What you do to me. Cannot tell you to go, cannot tell you to stay.
Barrister Tolu, for how long ni mo bá máa continue like this? For how long? Tolu kàn ṣe bí Ọlọ́run nínú ilé, she's just doing anyhow. Okay, ẹ̀yin inú ẹ̀ imagine, ó ti seize debit card mi, checkbook mi náà ó ti seize ẹ̀. Okay, can you imagine wípé I came back from my friend's place yesterday, mo wá discover pé mọ́tò mi nìkan ló sínú compound, Dámilọ́lá ti gbé lọ síbi tó wù. No, now, no, I cannot follow her again with this. Mi ò bá dà náà.
She has taken everything that matters to me. Joint account power up, ó ti freeze ẹ̀. No, Barrister, please, you have to look for a way. You have to look for a way so that she will sign those divorce papers. Bẹ́ẹ̀ni. No, now, no, it's not in my tradition. Mi ò bàjá, I've never beaten a woman before. Mi ò dẹ̀ ní ever in my life touch a woman. Mi ò bàjá, all I want is, I just want her to sign those papers. Ẹ láti wọ́n náà ni o, ẹ láti wọ́n náà ni láti sign. Ẹ láti wọ́n náà ni ṣe máa sign. Ẹ tired, àpèyẹ later, tired gan. How can a woman be treating somebody bad? Ah, tóun nìkan làbẹ́ máa kọ́ lówó lórí.
Honestly, I love Jide with all my heart. Mo love ẹ with my whole being. But, Fúnkẹ́, èyí tí Jídé ń pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta ó ti sú mi. Ọ̀rọ̀ divorce yìí, orí divorce ló ń mú sẹ́yìn. Divorce o, divorce o, divorce. I'm tired, I'm sick and I'm getting tired of that. It's becoming irritating.
I know, I know. Èmi ò rò pé Jídé ń lò mí nǹkan tó sọ yẹn. Come on. Kò ń ṣe nǹkan tó lè nà gbogbo ọ̀rọ̀ tẹ̀sẹ̀ fáwọn tó nǹkan tó máa ń sáré jọ̀ pé divorce is the next thing now. Ìmọ̀ tí mo kọ́ rò pé ni pé ṣebí ọ̀rọ̀ wàhálà pé ráyè àwọn ọmọ òun dáná fún òun, iṣẹ́ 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 ìṣá òun ló mọ̀. Ṣebí nǹkan tó fa wàhálà gbogbo bá ní. Èmi lérò wípé tó bá lè get house help. Yeah. I mean, tell you about get house help. So like while you're at work, I help with the iṣẹ́ ilé, abẹ́ take care ọmọ, asunjẹ. Mo fẹ́ pé gbogbo wàhálà yẹn lè kó reduce, àbí what do you think? Why don't you talk it out with him?
Yeah, torí ọ̀rọ̀ ṣe ilé ìlú ọ̀nà fa issue.
Àwọn ní lọ́dún gbogbo ẹ kò ráyọ̀ wọn kíní kan tó bá tilẹ̀ tó bá rí kó tí ń yẹ kí ẹ lè ó wọ́n bá wa ṣe wọ́n ṣe àgbà kò ní lè tó yẹn divorce báwo ìyẹn ti ọ̀rọ̀ divorce yẹn ti jìnnà ju tẹ̀ tí ṣé yẹn ló lè gbọ́ ọkọ̀ tó wà lẹ́yìn.
Ṣé o ní exhaust tó máa fi jẹ́ tiẹ̀?
Exhaust mo fẹ́ lọ.
Okay.
Exhaust.
Báwo ni àwọn lọ sórí lórí iṣẹ́ tó sọ pé òun wà ní èméjì tí promise tí mo sọ Daily Gold fi ẹsẹ̀ tó bá ti gbà ló sọ tó ń wá wá tó tán aláìsí ṣe Jésù ló lè fi ṣe. Ó dà pé ìwà appreciate wàhálà tí mo ṣe. CV yẹn tó fún mi, mo tó photocopy náà tí mo lọ kó fún wọn káàkiri tó rọ mi gan mo jẹ́ṣẹ́ kọjá mi. Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ. Orúkọ ẹ̀ lásán gan tí bá ti gbọ́ báyìí máa ń fẹ́ bì í. Má fẹ́ pè yàn lé báyìí máa ń tó gbẹ̀ máa sáré fọwọ́ bọ ẹnu.
Ti gbọ́, ẹ ṣé, I know you are trying, ẹ ṣé.
Ẹnu mi ò sí. Mo bá délé mo lè sọ fún ìyàwó mi pé kọ̀ọ̀dọ́ tó tètè fún méjèèjì ò gbà mí lẹ́sẹ̀.
Baby mi, ẹ fi mí lè jọ.
Nígbà mi.
Do you love my dad?
That's a funny one. Yes, I do.
Then why do you seize Daddy's debit card and took Daddy's car to Grandpa's house?
Who told you that? Few days ago, we were shouting at each other. And yesterday, Dad was cooking for us in the kitchen and he came and threw the food away.
Shut up. You shut up. Ta ló kọ́ àwọn ọmọ yìí ní ọ̀rọ̀ tó ń sọ yìí? Àṣé wọn ló sọ gbélé fáwọn ọmọ mi? Ó jọ torí Ọlọ́run, má sọ àwọn ọmọ mi dọ̀tá mi, má lọ sọ mí di ọ̀tá àwọn ọmọ mi. Kí ló dé gan-an? Eh? Okay, Taiwo Kehinde, there will be a solution if your daddy allows us to employ a housemaid. Tí daddy bá ti gbà ká gba ẹni tó máa ṣe iṣẹ́ nílé, àní problem, okay?
Will she help us to do all our homework?
Ah, Do everything for you. Ó máa sóúnjẹ, ó máa nulẹ̀, ó máa fọlẹ̀, ó máa ṣọ́bọ̀ kí fún yín. Eh?
Mom, me too I want.
Eh, eh.
But please stop your daddy shouting.
It will stop us from shouting. Wait, my lord, everything will be okay, alright?
Mom, I want my dad's car brought back to this house.
Okay, I beg you. I beg you, but you need to talk to your daddy.
Please, Daddy.
Dad, please.
Okay. Let her do whatever she wants.
Thank
Bá wù ẹ́ kó ṣe.
I'll see you guys later. I really need to shout, okay? Okay. Ọ̀rẹ́ mi, ọkùnrin ìjọ Port Harcourt. Ó tiẹ̀ yẹ ìwò rárá, kò tiẹ̀ check ọ̀rẹ́ rárá, ó tiẹ̀ check ọ̀mì rárá, ibi ló ti pè é pè é pè é. Òun náà ìjọ ara ẹ̀ bọ̀. Mo fún kẹjọ mi máa dé nu, àwọn tó sì ní ìfẹ́. Ah, in fact, táwọn sọ pé ó ní nǹkan kan tó máa ń sè fáwọn, ó ní delicate kan tó máa ń sè fáwọn, mo tiẹ̀ gbọ́ nǹkan tó pè é, mo tiẹ̀ rántí. Ó ṣáà ní onígbà tí oúnjẹ kan tó máa ń sè fáwọn ṣá, fáwọn ti ní ìfẹ́ gan-an. Ẹ ẹ okay, wọ́n wá mix ẹ̀ mọ́. Ẹ but èmi ò mọ̀ sí ìnáwó. Ẹ Bọ́lá wà wrong. Ah, tí Bọ́lá bá wà wrong, ẹ kò sí problem now. Ẹ̀yìn ìgbà tí bàbá yẹn sọ pé mo fọmọ lọ. Ẹ̀yìn àbọ̀là is family. Ọ̀ ti dà bẹ́ẹ̀, ti dà bẹ́ẹ̀, ti dà bẹ́ẹ̀. Ẹ okay, fún mi nọ́mbà ẹ̀, just send it to me. Ẹ text ẹ̀ fún mi ṣe. Ọ̀rẹ́ mi, ọyọ rẹ̀ níbi kí wọ́n ló máa tètè dé. Àwọn máa fi pé torí Bọ́lá yẹn ti wà ráàlú fún mi tètè dé. Ẹ má bàa náà wọ́n tó ṣáà ní kó mú wá. That's my friend. Kò lè rọra jayé o. Bye bye bye. O ṣé.
Eh?
Ṣé rántí famous newscaster yẹn, Mrs. Dami? Ọ̀rẹ́ àǹtí mi náà.
Oh, èyí tó pupa yẹn.
Yeah.
Tó ń ṣiṣẹ́ ní Plug TV.
Ó ní kí wọ́n máa bá òun gbé. For the meantime, you know I don't have a job yet, so mi ò tí ríṣẹ́, so I thought I can just come and stay with her and help her.
Wẹ́, kò sí nǹkan tó bá ti fẹ́ lè máa bá ẹ fẹ́. Ìgbà tó ti ríṣẹ́, ó fi hàn pé a máa tẹra máa dùà kí iṣẹ́ lè tètè wọlé. Nǹkan tó kàn máa dùn mí ni pé mi ò ní máa rí ẹ. Regularly bí má ṣe fẹ́ rí ẹ mọ́ bọ̀ kò ní.
Lẹ́kí bí báyìí ni now, kò jìnnà.
Kò lè ní díẹ̀ lọ́wọ́ tó bá fẹ́ rí mi.
No now, of course not.
Ìyẹn mo fi nífẹ̀ẹ́ jù. Ìfẹ́ yìí ti ń sọ mí dà nǹkan mi. Ọlọ́run tó yẹ ẹ́ sìn. Nǹkan tó bá ti fẹ́ máa bẹ̀ fẹ́ lọ́wọ́ máa bá gbé. That's my baby.
Jídé. Jídé. Jídé.
Kí ló dé, èèyàn ní sùn mọ́ ni? Ah!
Ìwọ ló mọ̀ tó bá wẹ̀ kó pariwo jù bẹ́ẹ̀. Mo mọ̀ pé o ò lè ṣàkíyèsí ẹ̀, but èmi á pe àkíyèsí ẹ̀ sí. Generator yẹn ń sìn wọ́n tún. O máa ní òògbọ́n bó ṣe ń dún. O máa ní òun mọ̀ wípé ó ti due fún servicing.
Tó bá dì ó ń pọ́n tó jóná. Tó bá dì fún sáfíìsì, ṣé wọ́n ò lè lọ sáfíìsì ẹ̀ dì fún sáfíìsì.
Anyway, tó bá ti di next week Friday, èmi mú ọmọ ọ̀dọ̀ bọ̀ wá sínú ilé yìí. Yes.
Tó bá ti mọ̀ pé Dámì lórúkọ ẹ̀, kó mọ́mọ́ ọ̀dọ̀ kan wá sínú ilé yìí. Màá wá mọ̀ bóyá àwọn ló nílé ni, bóyá èmi ló nílé ni a máa mọ̀. Ọ̀sẹ̀ tó nílé.
Bàbá landlord.
Pẹ̀lẹ́ o tenant.
Bàbá landlord.
Pẹ̀lẹ́ tenant.
Ok, mo ti gbọ́.
To go, can I tell you to stay? I hate what you do to me. Can I tell you to go? Can
Hello. Ẹ jọ̀ọ́, ta ni yín o? Who are you?
Good day, I'm Bola.
Ṣé o gbádùn? Are you alright? Ṣé o ní manners? Is that how you talk to somebody you're meeting for the first time? Is that how you talk?
Aunty Dami did not tell me I was going to meet anybody in this house besides the twins and the gate man before she gave me the keys. So, mi mọ ẹni tẹ́ jẹ́. Was I wrong to ask?
Wà àǹtí Dami ẹ̀ jọ gbádùn. Now, sure, yeah, get out for me. Basta, my friend.
Possible. I'm not going anywhere. Aunty Dami said I should wash all these things. Kí n dẹ̀ sóúnjẹ fún wọn kó tó dé, so I'm not going anywhere. Mi dẹ̀ mọ ẹni tẹ́ jẹ́. Kí ló dé? Ah, ẹ jọ̀ọ́ o.
What's that? Kọ́ ẹ ní manners. You just see somebody for the first time. Oh no, ní manners, you don't know how to talk. Idiot. Yeah, but I want to bàjẹ́. Basta. Get out. Wọ́n ti bí ẹ̀dá. Wọ́n rẹ̀ ń gbẹ́ ní àbúrò àmọ́ sílẹ̀ fún jọ. Wọ́n ti bí ẹ̀dá. Kiri ẹ̀ ń bí yege. Kí ló máa wà náà ti dá mi?
I hate what you do to me. Oh na na na. Oh na na na. Oh na na na. Oh na na na. Hey. Me and you, we like a smoking gun. 'Cause every time we argue, yet we are one. I hate you, I love you. We have to choose one. But every time you come around, there is tension. When you're not here, I'm missing you. When you're not here, there is missing here and there. I wanna share it with you.
Mo ti gbàgbé láti sọ fún ẹ pé ọkọ mi ń bọ̀. Ó yẹ kí n sọ fún ẹ tẹ́lẹ̀, má bínú. Ẹ bọ̀ even at that, kò yẹ kó tiẹ̀ síta.
Can I tell you to go? Can I tell you to stay?
Jídé!
I hate what you do to me.
Jídé!
Can I tell you to go? Can I tell you to stay?
Jídé!
Na na na. Oh, na na na. Oh, na na na. Oh, na na na.
Jídé, kí ló dé?
Tell me something.
Ẹ lọ sí ọmọ ọlọ́mọ jáde. Ẹnì kò mọ kó tó
'Cause mutual love and respect, you know it is not so. See, I be your man, you be my girl, not so. But now I don't understand.
Wọlé jáde. Wọlé, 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 wọlé. Feel very free, okay?
Dámilọ́lá. Dámilọ́lá. Did I not warn you pé mi ò fẹ́ rí any house help nílé? Ṣé kí n sọ fún ẹ? Okay, all right, ń yé mi. So, n tó ń try láti sọ fún mi nísìnyí wípé mi ò ní any say in this house. I don't know how to say in this house.
Ṣé o pé nígbà tí mo rọra wọlé, mo rọra ń bọ̀ jẹ́jẹ́ mi ni. Orí mi ò, because mi ò fẹ́ wàhálà. Mo ti lọ síbi iṣẹ́, mo ṣẹ̀ṣẹ̀ dé, ó ti rẹ̀ mí. All I just want is to get to my bed, shower and sleep. Bọ́bá tó dẹ̀ tí bèrè sí, máa ṣàlàyé fún un. Ṣé o tó ń wé? She's not a house help. She's here to help. Àbí ó ti wá aid nínú ilé because ìwọ àtàwọn ọmọ ẹ̀ sọ fún mi pé ẹ ní house help. Mo ti bá yín wẹ̀ tó máa tọ́jú yín wá. Àbí? So please, please, jẹ́ ká yàgò fẹ́ṣù mi fẹ́ wàhálà. Wo àjíyọ̀, ṣé o lè tó ilé ẹ̀? This is your house. Ilé ilé ẹ̀ ó bá mi. Wọlé, wọlé, wọlé.
Kódò tó gbá rèrè mi lọ, àràbà mi ti túra mú.
Good morning, sir.
Good morning. Tell me, good morning. What is good about morning? Kí ló wá? Ṣé o kàn barge wọnú yàrá mi bẹ́ẹ̀ without knocking or anything? Ó ní manners ni. You come here and tell me good morning. Kí ló wá?
Má bínú, sir. Mo kò fẹ́ wò bí ẹ ní aṣọ fífọ̀ tí mo lè fọ̀ ni.
Ìwọ fẹ́ fọṣọ. O lè fọṣọ mi kó mọ ni. My friend, just get out of my room. Get out. Wá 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 mi. Tó bá dẹ̀ bọ́ síta kókó lóòótọ́ TV tẹ play tó ń pariwo yẹn. Jáde. Abẹ́rẹ́ wo apálapàla oko bẹ́ẹ̀ tí wọnú yàrá mi bẹ́ẹ̀ yẹn ló fẹ́ fọṣọ, wọ́n jẹ́ dry cleaner. Nǹkan tí Dámilọ́lá ń wá lẹ́yìn ẹ̀fà, ó máa rí lẹ́yìn èje.
Baby mi. So ṣì máa travel ní Monday ni?
Máa travel Monday náà. Mi gbé lójú bí ọ̀sẹ̀ kan.
Mo ti Okay. Ó kò jẹ́ pé ọkọ àti ìyàwó máa ń jà lójoojúmọ́ nítorí èmi ni.
Ọkọ àti ìyàwó jà tó?
Ọkọ sọ pé òun ò fẹ́ anybody nínú ilé òun. No house help, nobody. Ìyàwó dẹ̀ sọ pé kí n relax, kí n má dá ọkọ òun lóhùn. So, àti ìyàwó ti sọ pé kí n relax.
Sure. These days, àwọn obìnrin àwọn náà nílé. Ọkùnrin tó bá fẹ́ pẹ́ láyé, wọ́n láti fún ìyàwó ẹ̀ láyé kó ṣe bó bá ṣe wù ú. Ìyẹn ò ní kọ́kọ́ yẹn náà wá já dìde ní kó dìbò dábí kó ṣe bí ọ̀dẹ̀. No, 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 no. Nǹkan tó obìnrin bá ń fẹ́ gbà mí, jẹ́ ká máa fi tẹ́ wọn lọ́rùn, àwọn náà bí wa. Yeah, that's right. Torí bó ṣe wà, you are my sweetheart. Mi fẹ́ kí ẹ̀kọ́ ṣe. Tó bá sọ pé orí ń fọ́ ẹ lásán, kó má sọ fún mi. Torí spirit wọn dàbí ìgbà tó ń rìn nínú internet tó máa connect mọ́ra wọn. Èmi náà kàn lè rí i pé orí ẹ̀ máa fọ́ mi, inú máa máa rún mi, yóò gbogbo ara máa wá ró mi.
Baby.
That's my girl.
Pàdé gbà lé mi. When I finish with you, eh? You will beg for mercy.
Eh?
I will so ride you and dig you. You're gonna beg for mercy.
Your Highness, I remain loyal, ma. Ṣorí, mo kàn fẹ́ bẹ̀bẹ̀ fún nǹkan kan ni. Má ràn mí lérò kúrò, kò rọra rán mi jẹ́jẹ́ ni o. Torí tá a bá parí ṣùgbọ́n pé mo ń drive lọ lè padà lọ bá landlord gbogbo kí àti ká ní wọ́n yẹ ìyàwó mi. Kí n má lọ sùn lórí di steering tí máa tan AC àbí tátẹ́gùn rọra fẹ́ wọlé ṣẹ́rẹ́ṣẹ́, kí n má sùn lọ, kí n má lọ sún sọ. Mo fẹ́ bẹ̀bẹ̀ akọ́dájì mi tá a bá ti ṣe mẹ́fà. Ó ti tó six. Ó ti tó.
Babe.
Okay. Oh, yeah, yeah, yeah. Oh, no! I'm speaking in tongues.
Ẹ káàárọ̀ sir.
Káàárọ̀.
Ṣé ń jáde ni?
Báyìí tó ṣe ń bèrè.
Your food is ready. Should I serve it before you go out?
Well, anyway, ebi ò pa mí.
But sir, ẹ ṣe hate mi báyìí náà. You don't eat my food. You don't want to touch any of your things. Ṣé àjẹ́ ni mí ni?
Well, èmi ò sọ pé àjẹ́ ni ẹ́, mi ò mọ̀ bóyá àjẹ́ ni or not, but Dámilọ́lá tó gbà sílé ló máa lọ ló máa answer question.
I know you don't need any house help, but you need me to take care of your mess in this house. Thank you very much for the shopping.
Thank you, darling.
I'm missing you gone. So what time is your flight?
10 p.m. lálẹ́ yìí, ṣùgbọ́n ìyàwó mi ló máa gbé mi. She's my driver.
What's the problem? But just make sure they're thinking about only me and not your wife, okay? Okay. All right, baby. I'll miss you. Kenny, are you doing it very well?
Yes.
Trust you. You must get it all. Eh? Taye. Okay. Sir, the LAWMA brought the waste bill this morning.
Tó bá mú waste bill wá, ṣé mi ló yẹ kó máa sọ ẹ fún? Kò lẹ́ni tó gbé ẹ sílé ni àbí kò rí dá mi bẹ́ẹ̀ kó lọ sọ fún. Wo Táyé, Ẹni ṣe ẹ ti parí assignment?
No, sir.
But Daddy, are you going out?
Yes, I'm going out. But mi ò ní pẹ́.
But Daddy, Auntie Bola is going to give me an candy ice cream.
I said later. You just finished eating now. Eh?
Mo táyé, ṣe má worry. Wọ́n máa fún yín later when I come back.
Buy something when you are coming.
Don't worry, I'll buy something nice.
Sir, your lunch is ready. Should I serve you now?
Evening.
Auntie mi, auntie mi, ẹ káàbọ̀. Ah, you're looking good though.
Thank you.
Bí ẹ ti tún lára yín.
Ó ṣe díẹ̀. Báwo ni?
Mo wà, eyes on tree.
I give God the glory.
Àǹtí mi, ẹ jẹ́ lọ́kọ̀ àti dáàmì wá.
My goodness. Kí ló mọ èkó sí? Dámilọ́lá dé àlàó àwọn orúkọ báyìí náà wà ní.
Hey, my friend. Àwọn akọ́lákọ̀ọ́rẹ́ o.
See you guys.
Look how I look fresh.
Really? Thank you. Same here.
Oh, baby. How was your trip?
Yeah, it was okay. Well, I had fun. Now the leave is over, so we're back to work. We're back to your stressful Lagos.
I know, I know, you can say that again.
I know that. How are you?
You're fine.
And your husband?
It should be okay. I'm sure it's fine.
No, no, no. Má sọ fún mi pé ẹ̀yin méjì ṣe ṣe bí eku àti ológbò lára.
We will be fine, jàre.
To grow out of this thing now.
We will.
Eh?
Crayfish. Ọ̀gbọ̀nọ̀. Kí ni mo tún ní kó bá mi mú wá lọ?
Gbogbo nǹkan tí mo fi kò máa ní àti ètò òbẹ̀rẹ̀.
Ẹ yóò.
Everything is good. Ó ṣọ́pì mi bẹ́ẹ̀ sílẹ̀.
Ọ̀sìn kárọ̀ wo.
Gbogbo nǹkan tó fẹ́ wà nígbà.
Ṣe dúró dúró wo èyí ti dá. Sórí weekend tí mi bá ti lọ bí iṣẹ́ tí bá ti free báyìí. Kò sí nǹkan tí mi ò ní ṣètò.
Ṣé àròtí láti gbé mi lọ dish díẹ̀ sí?
Before nǹkan.
Kí ni gbogbo aṣọ pàlàpàlà tí Bọ́lá ń wọ̀ nílé? Àbí o rí nǹkan tó kó sílé? Ah, that is total rubbish. Why would you allow such in this house? Ibi tí àwọn kéékèèké wà, your husband is there.
Ọmọ school ní kí n fẹ́ kó wọ̀. Mo ṣàpè skimpy náà máa wọ̀. Ṣé tẹ̀lé kàn ṣì wọ short àti tank top? Ọmọ pé màtá wà náà wà school àkẹrẹ rárá. Ọmọ kí màá ti bọ́ sí bikini mi ò tiẹ̀ para.
That's you. If you and your husband is at home, fine. If the kids are not around. But with Bola, you know, àbúrò mi ni mo but Bola bell, ó bell. You need to be careful.
Ọmọdé ni.
Because
Kí ni Bọ́lá pọ̀ Bọ́lá kékeré?
I just think ṣe bí àbúrò mi ni. I just think it's not proper.
It's okay, leave her. Bọ́lá ni àwọn ọmọ kékeré ni jàre. Mo ti gbọ́ ọ̀rẹ́ mi ojú ẹ̀ dán. Kí ló ṣẹlẹ̀?
Ojú ẹ̀ dán now. Sincerely, PH was fun. But we're deep down. Aṣọ ni ó kọ́ ara. Abẹ́lẹ̀ rẹ̀ ni èèyàn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú.
I am not happy.
Look at me. I'm not getting any younger.
I am. Ṣé nígbà tí ọlọ́ba máa gbé òun ẹ̀dẹ̀, ó máa ṣọ́ọ̀kì wọn fún ẹ.
Tọ́lọ̀ máa fún ẹ ní ọkọ tiẹ̀ báyìí.
Ó máa handsome, ó máa dáa.
Amen.
Mo mọ̀ bọ́lá
Exactly. Amen. I do. I do.
I know you like that man.
Yeah, I do.
O lè mọ Ọlọ́run ó ti tó fẹ́ lọ́nà máa.
Amen. I key into that.
Amen. Amen. Amen.
Ló máa mú báyìí.
Sir, mo ra recharge card yìí fún yín. I know you need it. Please manage it.
Card? Mi ò rántí gbà tí mo sọ fún ẹ pé mo need card.
No, but I know you need it. Ẹ lè lówó.
By the way, báwo ló ṣe mọ network tí mo lò?
Sir, I live here now. It's been days with you in this house. Of course, I know the network you're using. Sir, please, I know you need this recharge card. You can manage.
Ooh, yeah. I tell you, my love, my love, my love. We fight all day and make love all night. We arrange the place and then we scatter it again. See, every time I look at you, I see a perfect picture of an angel. The next minute the demon comes out, I start to wonder, where's my baby? I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. I hate what you do to me. Oh na na na. Oh na na na. Oh na na na. Oh na na na. Hey. Me and you, we like a smoking gun. 'Cause every time we argue, yet we are one. I hate you, I love you. We have to choose one.
Bọ́lá, báwo? Ọ̀gá, iṣẹ́ yìí wà pọ̀ jù báyìí. Ó ṣiṣẹ́ ṣiṣẹ́ látẹ̀ẹ̀kan, ó lọ wẹ̀, ó yẹ kó sinmi, ó tún wẹ̀ tán, ó tún ń ṣiṣẹ́.
No, sir. Ẹ̀yìnkùlé ó ti dọ̀tí jù, mo kàn ní kí n tidy ẹ̀ up.
It's okay. But wait, Bọ́lá, ó sọ fún mi pé you're a graduate of Uniben.
Yes.
So báwo wá ní plans bó ṣe máa get iṣẹ́ wa yìí?
It's one thing to be a graduate and another thing to get a job. Kò easy rárá. But Auntie Dami ti promise to come and help me. She said I should speak to one or two of her friends.
Alright, kò sí problem. That's promise. I can get it.
Àmọ́ kàn ní kí n béèrè, how far about that your contract?
Well, I'm try. Ọlọ́run ló ní dédé by the and mo dẹ̀ mọ̀ pé by the special grace of God, èmi ni mo máa win contract. Okay?
As I don't forget, anything you need, anything at all, just let me know.
Take care. Bye later.
Kò sí bó ṣe fẹ́ lọ màbúrò mi jù mí lọ. Ṣùgbọ́n kò sí nǹkan tó lé mẹ́nà, ṣebí Bọ́lá àbúrò wa ni. Kò pé Bọ́lá kò lè sọ fún mi pé you don't want our mode of dressing. Ṣó lè change it? Now, I'm not even looking at it from Jide's angle. Pé bí Jídé lè máa wò ó or máa ní ojú fún àmì kankan. No. But I'm looking at the kids. Because wọ́n lè máa wo bí role model pé okay, oh, when I grow up, I want to dress up like Auntie Bola. When I grow up, I want to do something like this, which is not really nice. So nǹkan tẹ́mi sọ nìyẹn. So kò pé Bọ́lá kò sọ fún pé ó fẹ́ bó ṣe ń dress, ó dẹ̀ change it, ó tán.
Fúnkẹ́, kí ló dé tó jẹ́ pé òun tẹnu mọ́rọ̀ tẹnu mọ́rọ̀? Kí ló tó ń tẹnu mọ́rọ̀ ìmúra wọn nítorí Ọlọ́run?
Because it's not right. It's not right.
Fúngbà mélòó náà ló máa fi wà nígbà díẹ̀ nínú
Okay, answer. Ṣáà lọ sí sálọ.
Wash my hair.
Ooh, yeah. I tell you, my love, my love, my love. We fight all day and make love all night. We arrange the place and then we scatter it again. See, every time I look at you, I see a perfect picture of an angel. The next minute the demon comes out, I start to wonder, where's my baby? I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to
Daddy, good morning, ọ̀rẹ́. This your call is quite early, you know. Ṣé kò sí ṣá? Má sọ fún mi pé ọkọ ẹ̀ ò tún súnlé o. Ah, ilé ìtúgà o. Ó wá lórí bàbá ẹ̀. Mọ̀kàn rẹ̀, mo fẹ́ lọ freshen up. Tí mo bá ti ṣetán, màá pè padà. Hmm? Take it easy. I'll call you back, okay? Alright. It's Danny.
Ṣé Dámì ló tún pè é?
Òun ló tún pè ìwọ dẹ̀ ló ń wá. Anyway, ó kàn pé lásán ni. As for me, I am through with you. I am coming for you.
Kí ló fẹ́ kí n tún ṣe? Ó ti gòkè lẹ́ẹ̀márùn-ún, ó tún pé kí ló fẹ́ kí n tún bọ́ níta jọ ṣàánú mi fún.
My time I'm through with you. I'm starting forward.
Said I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me.
Ọlá! Kí ni túmọ̀ pálapàla yìí? Kí ló tó gbé lọ six ní ṣọ́kọ̀ ọkọ̀ fẹ́ bẹ̀rẹ̀ ṣubú ni?
Ẹ má bínú, mo ti ṣiṣẹ́ látàárọ̀, mi mo kàn fẹ́ relax kí mo mi.
Mo fẹ́ relax, ó fẹ́ mú mi. Ṣé mi ìlú ẹ̀kọ́ gbé sí? Ọpọlọ tí o sọ fẹ́ pé ibi kọ́ ni ẹ̀kọ́ tó fẹ́ relax, tó bá fẹ́ relax, wàá gbé ní ipò lọ́nà mi là.
Jídé, òkè mo ti gbà ó ṣàwọn wípé ó relax ní tòótọ́. Ọmọ tí ṣiṣẹ́ látàárọ̀ láti bí 5 lọ́mọ ti jí. Mo ṣe ń mọ̀ ló ń balẹ̀ ló ń just every other thing.
Ìyẹn ọkàn mi o. Tó bá fẹ́ relax, ṣé kò yẹ ọpọlọ tí ọ̀rẹ́ kó sọ fún pé kó gbé ẹ̀rọ mọ̀ sí tó ń pọ̀ mi?
Gbogbo kúrò mú relax, kò mọ̀ kò gbé síbẹ̀ náà. Kò ṣàlè rí.
Ẹ fúnra yín ní bẹ́ẹ̀ kẹ́ ẹ kọ́ra yín dáadáa. That's my own. Ẹ̀rọ dáadáa ní ilé mi.
Jídé, take it easy o. Ó ṣe jáde, ó ṣe láti ṣe tó kọ̀ pack everything sí kitchen. Ṣé ti jẹun? Ó ṣe olóde lè ṣe ó ṣe wọ́n kúrò. Ó ṣe wà lórí kọ̀mpútà.
Why didn't you call me to tell me that you be coming home last night? That you were sùn.
Bọ́lá, má pariwo. O ṣàmọ̀ pé dáàbò wà rà. Sórí, má bínú náà. Mo tó ṣẹlẹ̀, actually mo try láti pè é lánàá, but network yẹn bad. Kò dẹ̀ wá lọ, ó ti ń bínú, má bínú náà. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ bẹ́ẹ̀ ni mo sùn, ó bá mi work contract yẹn. You don't have to be around him so that things will work out well. Má bínú ṣùgbọ́n.
Mo ti gbọ́. So how are things now? Hope things are working out well.
By the grace of God, to materialize and mo lè gbà pé agbára náà things will materialize and it will work out well. Okay.
Mo pé mo miss touches ní àwọn ọmọ. I hope you will not be sleeping out today because I really need to be with you.
Okay, okay, mi ò ṣe. Mi ò lọ sẹ́ni rẹ̀ lẹ́nu àwọn sorry. Oh, sorry, mo gbàgbé, I have an appointment for 1. Torí mi ò bí gbogbo máa ń lọ, máa tètè dé ṣùgbọ́n máa tètè dé. I'll go and come back. You know what? Once I go and come back, I'm not just going to enjoy my touches. I'm going to give you the whole of my body. And just like this, I enjoy it. You know? That's why I Ọlọ́run sure.
Said I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do.
Darling, kí nǹkan tó fẹ́ pé a máa ṣe sọ̀rọ̀ mi báyìí?
Fúnkẹ́, Fúnkẹ́, mo ti sọ fún yẹn, má bọ̀dà rẹ̀. Mo ti sọ fún nígbà tó wà ní Port Harcourt, but ó tún pè mí láàárọ̀ láì tó really the same thing. Kò sí nǹkan tá a máa ṣe sí oyún, we are keeping it. Yeah, a máa tọ́jú oyún yẹn ni and When things materialize, a máa bẹ̀rẹ̀ new life. Àlọ́ má yàrá wa, in as much as tó bá ti lè accept me pẹ̀lú my two kids.
Ṣé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀? You know I love them kids now. You know I don't joke with them. I love them very much. Àwọn ṣe problem ni. But the problem here is your wife. You know she's my friend. And my very good friend. I don't. You know, I love me headache.
Okay, borderless. Ṣùgbọ́n borderless. Èmi lọkùnrin, èmi ni mo mọ ohun tí mo fẹ́, ojú ló mọ ohun tó yónú náà. Ọ̀dọ̀ mi ni kò wà tí n bá yóò mo mọ̀. Ok, ṣe bí èèyàn ni wọ́n náà, ṣé ìyàwó nìyẹn? You understand? No worry. Just leave it to me.
Ti gbọ́ o. Well, ọ̀rẹ́ mi ni wàá appreciate nǹkan tó ní. Èmi dẹ̀ really like you and that's why I'm with you. That's why I'm doing all this. At least èmi ṣáà ni mo ti introduce ẹ̀ méjì.
So mọ̀ yẹn tẹ́lẹ̀, òun depreciate. That's my baby. Ah, má jẹ́ gbóná, má jẹ́ gbóná. Ìyá mi tó dáa, ṣe kó bèrè lélẹ̀. Ìyẹn tó máa fún yàn lọ́rùn bí ẹni pé bàbá òun kọ́lé, bàbá òun kọ́lé. Adarí rẹ̀.
I hate you, I love you. We have to choose one. But every time you come around, there is tension. When you're not here, I'm missing you. When you're not here, there is peace in the air. Damn, I wanna share it with you. Wonder why it had to be this way. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. Oh na na na, oh na na na, oh na na na, oh na na na. Tell me something I don't know. 'Cause mutual love and respect, you know it is not so. See, I'll be your man, you be my girl, not so. But no, I don't understand. No, I don't understand.
So, enjoy your life. Wow.
Ẹ fi sílẹ̀, mo ń bínú sí i.
Kí ló dé?
Ẹ lọ sílé ọ̀rẹ́ yín since morning. I've been calling your line. Mo pa aago yín, switch off, switch off. Ah ah, mo ń bínú.
Wá bí akọ́kọ́ bá mi ìṣòro. Actually, ọ̀dọ̀ rẹ̀ mi náà ló wà. Ibẹ̀ láti padà lọ sí meeting pẹ̀lú àwọn government officials ẹ̀ tó ní ọ̀rọ̀ contract. Ṣùgbọ́n má bínú jẹ́.
You sure?
Ẹbí ọ̀tọ̀ ọ̀rọ̀ rẹ̀ mi ò lè parọ́ fún ẹ. Kó lè wá wo gbogbo bí mo ṣe wà níbẹ̀ yẹn, gbogbo ọkàn mi is just on you. Ẹ̀yà mi ló ń ṣe bọ́. Ẹ̀ẹ̀kan.
Okay, no problem. As long as it's because of your contract. No wahala. I know you're tired and hungry. And you want to take your bath, right? But before all of that, I can kí lẹ feel? Abẹ́ẹ̀fẹ́.
Ah, Bọ́lá, mo fún ìbàjẹ́. Ọkùnrin wo ló máa rí oúnjẹ báyìí tó máa lóun ò fẹ́? Ah, that means orí ọkùnrin yẹn ò pé. In fact, tí pásítọ̀ bá rí oúnjẹ báyìí, ó máa sábà ìbọn báyìí. Máa mú máa bá pa. Pa. So, please, give me the food. Feed me till I can take no more. Let me eat and vomit.
Follow me, let me go and teach you a lesson.
Please teach me.
Kí àǹtí Dámi tó délé.
Dami. Ah! Ibi ìlú kú sí.
Ọ̀rẹ́ mi, kí ló tún wá ṣe ń lé? Ṣé bí Lẹ́kì ló wà tẹ́lẹ̀?
My dear, ọ̀rọ̀ pregnancy yẹn náà ni ó ti sú mi.
Pregnancy, pregnancy ló gbé gẹ̀gẹ̀gẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, ó ti sú mi.
Ó ti sú ẹ. Àwọn mélòó gan-an ló wà lójú ọpọ́n? Mo fẹ́ mọ̀. Mẹ́ta, mẹ́ta pé ah, check and balance ló máa ṣe fún wọn. Yeah. Check and balance gan-an ló máa ṣe fún wọn. Wàá gbé òwò lẹ́yọ kọ̀ọ̀kan, gbé wọn sórí scale, weigh wọn wò. Èyí tó bá tóbi jù nínú wọn torí kó fit ẹ̀ gangan, then you go for it. Boyfriend ẹ̀yẹn gan lọ.
Boyfriend mi, ṣáà ti mọ̀ pé kò tí ì níṣẹ́ náà.
And besides, boy yẹn smart gan-an. Ah, mi tẹ̀lé sọ pé mo lóyún, ó máa calculate ẹ̀.
Smart. Ẹnì kejì ńkọ́?
Ṣé ọkọ rẹ̀ àti ìyẹn? Even my sister sef get belle for am. Ah, no fit o. Ayé kan máa sọ mí lẹ́nu. I no know as I wan take do am, no mo tí máa ṣe.
Òótọ́ ni, òótọ́ ni, orí máa sọ ẹlẹ́nu lóòótọ́ ni. Mr. Túndé àbí Mọ́lẹ́bà, kí ló dé kọ́?
That one na mumu na, ọ̀dẹ̀ nìyẹn náà. Ó lè ṣe dé láti London. Ìyẹn.
Ọ̀rẹ́ mi, kí ló pè é sí?
Ọ̀dẹ̀ nìyẹn.
Ọ̀dẹ̀. Ọ̀dẹ̀ yẹn gbogbo ni kókó. Yeah! Òun gangan gangan ni kókó.
They love me o.
Ah, you see? Ó tún lọ bẹ̀, ó tún lọ bẹ̀. Ọ̀rẹ́ mi, mo ní kókó mi. Ṣé ọmọ kan tó máa ṣe ń sìn? Èmi fúnra mi máa gbé ẹ pẹ̀lú mọ́tò mi. Tá a bá ti ń lọ sìn, wàá pè lórí fóònù, wàá sọ fún kó o ti lóyún, wàá gbé fún straight ni. So o ní láti ṣe ìyàṣọ ìlú ṣe wà. Bẹ́ẹ̀ ni ká ṣe wà. O ṣáà ní kankan tó fẹ́ mú wọn. Ìyá ìyá máa lọ.
Baby. Ẹ wá okay. Ẹ wá now.
Oh, listen. I just came back from a journey and all I could hear from you is that you missed your period. Are you okay? Mo ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó, sọ fún mi pé o miss period yẹn. Then go look for it. Listen, sick woman, gbogbo nǹkan tó ń ṣe ní Lẹ́kí ni mo gbọ́. Ṣé mi lọkùnrin kan tó ń gorí ẹ̀ ni? Am I the only one you're dating? Àìmọ́ lọkùnrin dàbọ̀ tó wẹ̀ mo gbọ́ ẹni mo gbọ́, mo kàn sọ́jú nù ni. Torí mo ríra mi bí engineer tó kàn service instrument ẹ̀ àbí oní mechanical problem ló lè try láti service. Kí n bọ́ bẹ̀rẹ̀?
Èmi ọkùnrin.
Àwòjú. Ṣọ́rọ̀ bí mi ò gbọ́ ni. Mo mọ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Òkè ní ìṣòro mi. Ìgbà tí mo ti lóbìnrin tó rí ẹ pé tí sọ pé ìyàwó tó fi ń yangàn ni mo ní nílé.
Ṣé mi, why are you doing this to me? What did I do to you now?
Tí bá tún gbọ́ bèbí lẹ́nu ẹ̀ ò ní jèrè. Ọjà mi mo ní kó jáde tí kò fẹ́ kí n kọjá ìwọ lórí. Tí ilé mo ti kó wá jáde.
Ó ṣe ọ̀rẹ́ mi. Ẹ kí ló wá sọ báyìí? No, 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 sọ fún mi, sọ fún mi. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ ṣọ́ṣọ́ ti fún mi. Ọlọ́run mo ṣe ooo. Ẹ Ọlọ́run, no, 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 my phone contract láti mi rẹ̀ wọ́n tún fún mi. Ah, my friend, eléyìí call for celebration. It calls for celebration. Ẹ máa pè, máa pè, máa pè. Thank you, God. Thank you, God.
Ṣẹlẹ̀, mo gbọ́ contract.
Yes. Yes. Good news you are. In fact, better, if not best news. I've been awarded the contract of 30 million naira. 30 million. So happy. Sorry, kí ló dé?
I've been feeling feverish and vomiting for the past few days now.
Ẹ̀yàn ṣe problem náà. Tí o bá ti jẹ́ kọ́lá, ajẹ́ màlẹ́ríà wọ́n má sì ẹ̀jọ̀ rẹ̀ lẹ́nu rárá. Ah, 30 million.
Ilé yóò ṣe malaria o. Ó dẹ̀ kó mo ti lóyún.
Ó ṣe kí ni?
Mo ti lóyún.
Kí nǹkan tó fẹ́ kí wọ́n ṣe sọ́nà mi báyìí?
Fúnkẹ́, Fúnkẹ́, mo ti sọ fún ẹ, ó bọ̀dà rẹ̀. Olóyún ẹ̀wẹ́ tó bá ti wà lóyún nísìnyí lórí kí la máa ṣe sílẹ̀, kí ló dé ká ṣe sí.
Ó ṣe kí ni? Kí ló mo gbọ́? Kí ni mo gbọ́? Ó ṣe kí ni? Ó lóyún. Ẹ Fúnkẹ́ gbà mí. Kí ni mo gbọ́ yìí? Bàbá rẹ̀ àmì. Ó lóyún. Mi ò bẹ̀rẹ̀ tó lóyún dà. Ó lóyún ẹ̀ ká lóhùn. Ìwọ lóyún.
Wo, kò sí ọ̀rọ̀ explanation, she's actually pregnant for me. O lè fèsì career, o lè bẹ̀rẹ̀ sí ṣe broadcast láti lé irú òkú ṣe jẹ́ kí ẹ̀ and your social life can continue.
Ooh, eh. I tell you, my love, my love, my love. We fight all day and make love all night. We arrange the place and then we scatter it again. See, every time I look at you, I see a perfect picture of an angel. The next minute the demon comes up, I start to wonder where's my baby. I hate what you do to me. I cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. I hate what you do to me. Oh na na na. Oh na na na. Oh na na na. Oh na na na. Hey. Me and you, we like a smoking gun. 'Cause every time we argue, yes, we are one. I hate you, I love you, we have to choose one. But every time you come around, there is tension. When you're not here, I'm missing you. When you're not here, there is peace in the air. Damn, I wanna share it with you. Wonder why it had to be this way. Cannot tell you to go, cannot tell you to stay. I hate what you do to me. Cannot tell you to go, cannot tell you to stay. Oh na na na. Oh na na na. Oh na na na. Oh na na na. Tell me something I don't know. 'Cause mutual love and respect, you know it is not so. See, I be your man, you be my girl, not so. But now I don't understand. No, I don't understand. Said I hate what you do to me. Cannot tell you to go.